Kẹsẹ̀járí tó fi mọ́ gbogbo aṣáájú ẹ̀sìn pátápátá àti gbogbo mùsùlùmí pẹ̀lú àwọn òjáàjì wa. Ọlọ́run ńlá gbà níjọsìn fún gbogbo wa. Èyí tí wọ́n bẹ̀rẹ̀ báyìí fún Hajj 2025. Ilẹ̀kùn ìforúkọsílẹ̀ ti ṣí. Ọ̀pọ̀lọpọ̀ ètò tó fi mọ́ ìgbésẹ̀ ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti gbé láti mú kájì 2025 ó rọrùn ní wẹ̀lẹ̀mù. Láṣẹ ní ẹ máa bọ̀ báyìí láti wá forúkọ sílẹ̀, torí pé àtètèsùn làtètè jí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj 2025, ìrọ̀rùn ló máa bá dé bí ìdínníláì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkẹ́ ọmọ àlìjẹ́nà káàkiri àgbáńlá ayé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akíra káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tí ó máa ń dé sí etí gbà nìkọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsì wa tí wọ́n máa ń dá wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́tùnlọ́tùn wọ́n ti wà ní ìkàlẹ̀. Á rọ̀ wá kí á súnmọ́ tòsí, ká dúró sí di rédíò àbí tí bí a bá ti ń gbọ́ ètò yìí, ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ, kọ́lọ́n kó san wá lẹ́san lóore. Allahumma àmín. Àwọn sáàsì wa tí a tún máa ń gbádùn wọn gẹ́gẹ́ bí a ti máa ń gbádùn wọn látẹ̀yìnwá, àwọn náà ni sáàsì wa Suleiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. Ọ̀gá oore tọ́lọ́ máa ń ṣe fún yàn, òun náà ni kó ṣèyàn ní mùsùlùmí.
Alhamdulillah.
Àfọ̀jọ̀gbọ́n ó ní wàmí má zádà ní sharafan wà tí ha.
ومما زادني شرفا وتيها وكدت بأخمسي أتوا ثريا دخولي تحت قولك يا عبادي وصيرت أحمد لي نبيا.
Àfààní nínú nǹkan tí máa ń mú inú mi dùn.
ومما زادني شرفا وتيها
Tí mo fẹ́ lè máa rìn káàkiri, kí n máa forí mi rìn, kí n wá máa fi ẹsẹ̀ mi kan ìràwọ̀ sùrọ̀ yá lókè.
ثريا دخولي
Kí wá ní kí ní múnú rẹ dùn.
تحت قولك يا عبادي.
Ọwọ́ ọpọlọ́hún ò tiẹ̀ ṣe mí lẹ́yìn tí ó gbèrin kalẹ̀ tí ọmọ wa forí balẹ̀ fún. Níjọba bá jírin lọ, òun náà ni ó tún lọ sí ìsọ̀bi tí wọ́n ti ń tarin padà, yóò lọ ra ríìmù míì, yóò ra àdá tó kó bẹ́ẹ̀, ó lóun bọ́gùn.
قولك يا عبادي.
Ọba tí ò jẹ́ máa sin Ọlọ́run tí wọ́n máa jí gbé.
Dukhuli tata qalika ya ibadi.
Ẹlòmíì wọ́n níta lọ́lọ́run rẹ̀, ó ní igi ni. Ah, igi wọ́n mọ̀ lè gbáyùn débẹ̀ kún wọ́n rẹ̀, ó ní wọ́n rẹ́lọ̀ náà nù, àwọn ó sì tún lọ dígí mítọ̀ bá tún wù. Ọba tí ò ṣe mí bá wọn.
Dukhuli tata qalika ya ibadi.
Ọba tí ò ṣe mí lẹ́yìn tó jẹ́ wípé omi tí èèyàn máa ń fi tábà, àbùwẹ̀, àbùmú, tí wọ́n fi fọ táyà mọ́tò, wọ́n fi fọ gbogbo ẹ̀ àti gá àti gbogbo ẹ̀, ó ní wọ́n fi fọ. Wọ́n wá ní kí lọ́ọ́ tọ́ ta Ọlọ́run rẹ̀, ó lómi ni. Àà.
Dukhuli Tata qalika ya ibadi.
Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ o tó ṣe mí bá wọn o. Àwọn kan tiẹ̀ tó ń bẹ́ ń tiẹ̀, wọ́n níta lọ́lọ́run yín ní abá lóòrùn ni oòrùn tí ó jẹ́ pé ní ìsìnkẹ́yọ̀ wá lòun nídìí Ọlọ́run lásìkò ìsìn tó wá jẹ́ pé oòrùn ńlọlọ́run rẹ̀. Ẹ dákun, ibi wá ti lọ bá Ọlọ́run ti lọ sùn sọ́lọ́ nù.
Dukhuli tata qalika ya ibadi.
Àwọn kan tó ní wọ́n tó níta lọ́lọ́run ẹ̀yìn kan, wọ́n lọ́lọ́ àwọn olùsùpá, wọ́n ní gbogbo àkọ́ lóṣùpá sí máa ń yọ tó bá wá dàárọ̀ ọ̀la tó tilẹ̀ mọ́ ní ìsìn téèyàn lóun fẹ́ gbé bùkátà lọ bóṣùpá, wọn níjọ́ ọ̀dàlẹ̀ náà o, sẹ́yìn ò ti ní kú. Ọba táwa ń jọ́sìn fún, ọba tó ṣe wá mùsùlùmí, òun là ń jọ́sìn fún, tó jẹ́ pé kulla yawmin huwa fi sha'an, gbogbo ìgbà ọba láéláé ni, ọba tó ti wà ní kò ibẹ̀ wíwà rẹ̀ ò ní bẹ̀rẹ̀, kò sí lópin, ó sì wà gbogbo ìgbà ló wà lẹ́nu iṣẹ́, kò fìgbà kankan strike rí, kèé sùn.
Dukhuli tata qalika ya ibadi.
Ọpẹ́ tí wá nu o, ní táwa ń dúpẹ́ fún o.
Wa an sayyarta Ahmada li nabiyya. Wa an sayyarta Ahmada li nabiyya.
Ṣe rí nítorí ń bá bẹ̀ ń wọlé, ẹ̀rí kí mo ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn etí kálukú, àwọn tó ń fọ́ sórí social media tí wọ́n ń wọnú agboolé káàkiri, má gbàgbé ìpìlẹ̀ rẹ, má ṣe gbá, má ṣàwo. Sẹ́rí á tún gbọ́ wìrìwìrì lálẹ́ yìí. So gbogbo nta ń sọ náà, sẹ́rí kí ló fa wàhálà fáwọn oníṣẹ̀ṣe tí ẹ ń fi gbogbo àwọn tí ẹ ń pera ní àbáláyé kan, ẹnkíní kan ni tí ẹ ń lẹ́bọ ní ká máa wá jọ́sìn fún un? Kí ló fa wàhálà sí ẹ lọ́rùn? Á sọ, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ń lé, ó jẹ́ mùsùlùmí ni o, èè ṣe mùsùlùmí ni o, ìwọ tó jẹ́ mùsùlùmí, kọ́kọ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹ̀sìn rẹ tó ń sìn kò sí iyèméjì ń bẹ o déwájú Ọlọ́run, kò sí iyèméjì ń bẹ o. Ẹ̀sìn ọ̀jọ̀gbọ́n ni. Sẹ́dá àwọn tí ń bọ́ ọ̀ta, tí ń bọ́ ọ̀ta lórí social media tó pe rẹ̀ ní kinní kan original ọmọ Yorùbá lóhùn, kinní kan gbá lóhùn, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ rífraàfù ni tó ti yé bá kinní kan ń gbé ọ̀bọ̀ ogun ọ̀ra wọn náà ni, ọ̀bọ ń gbé ọ̀bọ ogun ọ̀pẹ lọ́rọ̀ ẹ̀ lọ. Ṣe rí Islam, àwọn tí eré wọn pé, tí wọ́n ní làákàyè, tí wọ́n ń gbá rìsáàsì nípa Islam, kò sí wọ́n yà lè mọ̀ ṣe ni wọ́n jẹ́ kó yé pé àwọn fáàtì kan bẹ̀ ò tó jẹ́ wípé àfi téèyàn bá fẹ́ ṣàbòsí lókù, Islam lọ́nà àwọn ọ̀kan ṣe ni wọ́n jẹ́ láwọn ọ̀jọ̀gbọ́n gidi. Kéèké ṣe pé ẹnìkan kẹsàkó Nàìjíríà ó wá wà ní diaspora kan ní máa sọ pé ẹ má jàgbé gáàsà wa, ìwọ ọ̀gá gáàsà wa lọ sákò ńlé ẹ kíní kankan ìlú ibi tó wà, ó yẹ kó lọ kọ́ la o, torí náà àṣà wa ni làwa o kọ́ ọ ní wọ́n gbé ẹ̀kẹ́ rẹ̀ lẹ́kàn bọ̀ wá ìlà gidi, àṣà gangan nìyẹn o, ẹ pàṣà rẹ̀. So àwọn àṣà Yorùbá kan mẹ́tọ́ yẹ pé kò sẹ́ni ẹ̀ka tí wọ́n bí dé àti ọ̀sọ̀ yìí pé kó wọn padà di rẹ̀, ó ṣe gbé ẹ̀kẹ́ rẹ̀ lẹ́kàn bọ̀ wà làsí. Àṣà Yorùbá original nù, gbogbo ẹni tí ń pariwo ẹ̀kẹ́ wọn dájú nǹkan míì lọ ni o, ó fi bẹ́ẹ̀ ńlẹ̀, ó ti mọ̀ pé jẹ́ ọ̀jáde. So àwọn èèyàn máa fi ṣe ẹ̀yẹ ọgbàgbé lẹ́yìn ọwọ́ ní ká máa bọ̀ òrìṣà, òrìṣà tó jẹ́ pé ẹ̀sìn ni, kì í ṣàṣà. Àṣà Yorùbá kọ́ ni òrìṣà bíbọ. Kí n tó sẹ́rí, kí ló àfà ń táwọn kìíní ìfìfọ́n bọ́ta, kí ló dá wàhálà lẹ́sìn, ibẹ̀ la fẹ́ lọ. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, wọ́n tẹ́ tí ì ṣe mùsùlùmí lọ mọ̀, kódà kọ́ mọ́ tí ì ṣe mọ́mú lọ́ta o. Màá play nǹkan kan ní ìsìn náà. Sẹ́rí, gbogbo ọjọ́ táwọn yẹn bá ti ń gbé ogun ti Islam báyìí, Islam wà tó máa ràn wọ́n, yóò á tún wá máa rí àwọn fact tí yóò tún máa fi rinlẹ̀ yìí pé àníṣe Islam náà ni. Ìkànnù àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ táwọn olóyìnbó ń pè ní scientist, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nu, àbí àwọn náà sáà lónímọ̀ ìjìnlẹ̀, àbí Yorùbá scientist náà kọ́ lónímọ̀ ìjìnlẹ̀? Àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n máa ń sọ pé àwọn mọ oyún ìgbín nínú karahun, tí wọ́n mọ̀ ń pa àmọ́ ìjìnlẹ̀ sọ̀rọ̀, kì í ṣe irú àwọn, kì í ṣe à ń tẹ̀yẹ pẹ́, kì í ṣe àwọn lọ ń gbẹ́ igi kan à ń forí balẹ̀ fún rárá o. Àwọn òyìnbó tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ sáyẹ́ǹsì, ìkànnì wọn wá lòun fẹ́ ṣe rìsáàsì pé, "Ah, ẹ̀yin mùsùlùmí, ẹ kówó ribiribi ó di Mẹ́kà." Tábà wá ń wò torí pé àwọn ẹlẹ́bọ̀ ń bọ̀ ta, kí ni bẹ́ẹ̀ nu ilé òun, kí ni ọsọ di ordinary ilé, ọsọ di kí lórúkọ, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó ní òkúta tá a mọ̀ sí Alhajarul Aswad, òkúta black yẹn. Ah, sallallahu alayhi wa sallam. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o tó ṣe mí mùsùlùmí o.
Ya Rabbana ya Ilahi, à ń bẹ̀ lójoojúmọ́ pèsè lámù táráyé mọ̀ wá mọ̀, ibẹ̀ ni kò ti dá wa lọ́lá.
Kẹjọ ń bà pọ̀ torí màá sọ ń tọ́ fa tí ẹ fi ń fọ́n bọ́ọ̀ta, kí ló kọ́ wàhálà sí ẹ lára ṣe rí òyìnbó yẹn wá lọ. Òfin Saudi sì ni wípé ẹni tí ẹ bá ṣe mùsùlùmí, bó ṣe wànú tipẹ́tipẹ́, ò gbọ́dọ̀ dé Káàbà, Mọ́kà àti Màdínà. Ṣùgbọ́n gbọ́ ọ̀yá ọmọ ọba tó wà ń bẹ̀ yìí, wọ́n sà ń sin gbogbo ẹ̀, àmọ́ wọ́n ní ẹ wọ́n lè wọnú kínní tí wọ́n bá ti lọ sí Káàbà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mọ́kà àti Màdínà ni bó ṣe wànú o, wọn ò gbọ́dọ̀ gba kèfèrí láàyè ńbẹ̀. Ló jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń kó yẹn lọ Mọ́kà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíràn nú àwọn èrò yóò ní òun kẹfẹ́ lọ ṣe tourism, Christian ló wọn ọ̀bẹ náà. Orígun ẹlẹ́ẹ̀karùn-ún ni ẹ fi ọ̀rọ̀ ájì sí. Mẹ́rin yòókù tó wà níwájú, èèyàn gbọ́dọ̀ paasi ńbẹ̀. Ẹ kẹfẹ́ aṣọ ájì di fáàrí, ájì èsè fáàrí. So ọ̀sà ni òun fẹ́ gbá rìsáàsì ni, ok, lọ gbá rìsáàsì. Níbo ló ń fẹ́ lọ? Ìdí òkúta tí ẹ ń lẹ̀ mára kàbá sẹ́ẹ̀tì mọ́. Gbogbo àwọn tá à ń gbọ́ mi tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run mú adébẹ̀lá yóò àtàlàfíà pẹ̀lú ògo Ọlọ́run. So kìí ṣe ọgbọ́n bí agbájì ní 10 million tó ti báyìí, Ọlọ́run ni ó mú yàn débẹ̀. Bọ́jẹ́ 20 million, Ọlọ́run ni, kìí ṣètò tó ti yẹ, kìí ṣe pé agbára mi kan rárá o. So òkúta yẹn, òkúta Hajarul Aswad yẹn tá a máa ń là, òyìnbó yẹn wá lọ ńgbọ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ ń tún tún tó sọ, ṣùgbọ́n gbogbo àwa tá a gbóyìnbó, ẹ máa gbọ́, ẹ̀yin náà gbọ́ ń tó sọ. Ọ̀ya, ẹ já gbọ́, a gbọ́ ń tó sọ ní ìsìn o.
An American scientist arrived at the Kaaba, claiming that he would disprove the sacred black stone, Hajar al-Aswad, as a heavenly stone and prove it to be just an ordinary earthly rock. Astaghfirullah, God forgive. Assalamu alaikum, viewers. Did this American scientist succeed in proving the black stone to be false? What is the true nature of Hajar al-Aswad? Where did it come from, and who placed it in the Kaaba? These questions also arose in the minds of many Muslims. But a miracle occurred, one so powerful that the scientist couldn't help but embrace Islam. Allahu Akbar, God is great. We will share the full story in this video, so stay with us until the end. If you're new to the channel, don't forget to subscribe and hit the bell icon so you don't miss future updates. Friends, American scientists claimed that the black stone, which Muslims believe is a stone from paradise, is nothing but an ordinary earthly rock. They requested the Saudi government to allow a team of scientists to examine the stone in Makkah. When permission was granted, two renowned scientists arrived at the Kaaba, convinced that the stone was of terrestrial origin. Many pilgrims present were outraged to see non-Muslims in Makkah, questioning how they could enter such a sacred place. However, the Saudi prince explained that if they were denied this research, the scientists might harbor even more disbelief, thinking that Muslims were hiding something from the world. The scientists brought several advanced machines to examine the structure and composition of the black stone. As the lead scientist began his tests, he smirked, perhaps unaware of the stone's significance. But as he continued his analysis, his demeanor changed. His face turned pale, he began to sweat, and he seemed to struggle to breathe. He was so captivated by the stone that he stared at it for 2 hours straight, forgetting even to blink. People thought he might have died from shock. When they tried to shake him, He suddenly fell to the ground, crying. He pleaded with the Muslims present to teach him their religion, saying that his heart would burst if he didn't accept Islam immediately. Everyone was astonished. The scientist recited the Shahada, declaration of faith, and embraced Islam. His condition worsened, and he was hospitalized for 2 weeks, unconscious. When he regained consciousness, he was recited the Adhan, call to prayer, and listened to Quranic verses. And he wept, saying, "I thought the black stone was just an ordinary rock, but when I examined it, I felt as though I had become detached from the world. I saw the entire universe within this stone. It is beyond comprehension. Even if I spent centuries studying it, I would never fully understand its composition." The scientist, now a Muslim, admitted that the black stone must have been created by a divine power. He requested to learn more about Islam as quickly as possible, leaving many Americans baffled by his sudden conversion. Friends, the Black Stone is a gem from paradise, brought by Prophet Adam, peace be upon him, when the Kaaba was first built. The Prophet Muhammad, peace be upon him, said that when the stone descended from paradise, it was whiter than milk, but the sins of mankind turned it black. There are many hadiths and historical accounts praising the virtues of this sacred stone. However, throughout history, the Black Stone has been targeted by tyrants. One of the most devastating incidents occurred in 317 AH, when the Qarmatians, led by Abu Tahir, desecrated the Kaaba. They slaughtered pilgrims and looted the sacred site, even stealing the Black Stone, which they took to Bahrain. It remained there for 22 years before it was miraculously returned, after a test involving fire proved its divine origin. Abu Tahir, the Qarmatian leader, later died in disgrace, suffering from smallpox. This event is just one of many that demonstrate the miraculous nature of the Black Stone, a stone from paradise that remains a symbol of faith and divine power.
Náà, alhamdulillah, adúpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
So gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa nílé, in tó ṣẹlẹ̀ nílùú Saudi ló ti ṣẹlẹ̀. Onímọ̀ ìjìnlẹ̀ nílùú Amẹ́ríkà, níbi símẹ́ǹtì ìmọ̀ ìjìnlẹ̀ ti dunlẹ̀ Amẹ́ríkà nu, òun ló dìde ló lóun fẹ́ lọ wádìí nípa pé Hajarul Aswadi yìí, òkúta dúdú yìí tí a ń sọ yìí ní Mẹ́kà, so tí a ń sọ ń bẹ̀, gbogbo àwọn tí wọ́n wà lórí Facebook, tí wọ́n wà lórí social media, mo ti fi kinní yẹn hàn wọ́n lórí kinní o.
Ẹ tiẹ̀ ń sọ.
So inshallah, àtọ lórí Albasiro, o ti bá mi send ẹ̀ bẹ́ẹ̀. So àá send ẹ̀ káàkiri platform, so ti yé báyìí. Àwọn táwọn lórí Albasiro group, so àá send ẹ̀ káàkiri platform tá a fi mọ̀ yìí pé intan ṣe kì í sí ìranu. Ọlọ́run ló design Islam.
Alhamdulillah.
Ẹni ẹ wá débẹ̀, ó gba permission ní kókó, ó gba permission lọ́dọ̀ ìjọba Saudi, wọ́n ní kó lọ. Ńgbọ̀ wá gbé irinṣẹ́ tí ó fi yẹ̀ wò, tí àwọn èbó wọ́n ṣèwádìí fínífíní. Ó wá gbé irinṣẹ́ wọn, bó ṣe gbé irinṣẹ́ sí tí ń yẹ̀ wò, tí ń yẹ̀ wò, bó ooru ṣe mú wá láti inú nù, ooru bá mú, ooru mú, ooru mú, ọkàn fẹ́ǹtì ni. Bó ṣe dákú lọ rẹ́gẹ́dẹ́ nu. So ńgbọ̀ tají padà, so gbólóhùn tó wí jáde, ó gbà Islam ni o, pé òun gbà láti ṣe Islam. So but kò get ara ẹ̀ dáadáa, kò get ara ẹ̀. So bó tún ṣe wó lulẹ̀ nu, wọ́n á gbé lọ sí hospital. Ó lo ọ̀sẹ̀ 2 tó ti yé bá wọn, ó lo ọ̀sẹ̀ 2 lọ hospital kára rẹ̀ ò tó yá. Wọ́n á bí léèrè pé, "Ah, bàbá," torí pé ó ti nínú fún lórí àgbàlagbà ni o. So bàbá, kí ló dé? Kí lẹ rí nígbà tẹ́ ẹ gbé irinṣẹ́ yín sára? Kí lorúkọ rẹ̀? Ó ní à n tóun rí ni pé òkúta yìí, òkúta Hajarul Aswad yẹn, òun wá rí àpáta, òun wá rí gbogbo ayé pátá. So but ayé tóun rí yẹn kìí ṣe ayé ń ta wà yìí, kìí ṣayé tòsí. Òun rí tó gbé gbogbo ayé di n tóun rí kọjá agbára àwọn. La ilaha illallah Muhammadu irinṣẹ́ ìjìnlẹ̀ tó gbé síbẹ̀, olóhùn tá a rí sẹ́ẹ̀sì mọ̀ kí lànà bíi pé òkúta ń fún wa. Ànábì sọ fún wa pé òkúta yẹn àti inú àlìjẹ́nnà ni wọ́n ti mú wa, kì í sòkúta ayé. Ẹ wọ̀rọ̀ ànábì, kẹ́nìkan á máa ní irú ànábì wo ni, àǹfààní wo lọ́sàáyé ọmọ pé ọ̀jọ̀gbọ́n ni ọmọ pàtàkì ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ tó sọ ọ́ lẹ̀ gẹ́gẹ́, Àwọn ọ̀jọ̀gbọ́n ayé lè bá tì. Ànábì ní white gan lòkúta yẹn, ẹ̀sìn ọmọ ànábì Ádámù ló sọ di black. Nígbà wọn mú wá látòkè sánmà lọ́hùn lálìjẹ náà, òkúta abẹ ni. Ẹ wá wò, ẹ̀yin ní kíní tẹ̀ ń kan rákàkí, ẹ wá dúró owó ribiribi tí a ń kó lọ kíní sáwàlà tó rán scientist ọmọ Amẹ́ríkà tá a tún ní ọlọ́bẹ̀ kọ́ lọ gbá research.
Ṣáídàlẹ̀ ànámú bí fadílì.
Àtàlẹ̀ ìdá àsìkò tẹ́ ń bá nàbí sílẹ̀ Yorùbá, ọlọ́wà ni à èmi ò sí àmọ́ ẹ̀yìn rífra fún ẹ̀yin tẹ́ àìmọ́ǹde ronú tẹ́ nílà ká ní ò lè jẹ́ kí ẹ mọ pàtàkì ànábì. Ẹ jẹ́ ń jọ́ga gbogbo ayé ibi ẹ sá lọ tẹ́ ẹ sá kò Nàìjíríà tẹ́ ń lọ Amẹ́ríkà, ọ̀gá àbí tí kálukú wá físà rẹ̀ káàkiri Amẹ́ríkà kó wọ́n ra jẹ́ mú scientist ọ̀jọ̀gbọ́n jáde ńbẹ̀ kó wá testify sí ìgbà tẹ́ ń fi ń wé Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀ ń fi ń wé Chief Sunday Igboho, ẹ̀ ń fànà bí ìwé pé wọ́n lọ́lá jù ú lọ, wọ́n sì kíní kan lọ́ni jẹ́ ń fún yín lẹ́yìn tó jẹ́ pé bí ẹni tẹ́ ẹ bá fi jọba kan nílẹ̀ Yorùbá tí ọba tí ì débẹ̀ ó ń gọ́ tí ìgbà kọ́ lọ́n sóore fóun l'Amẹ́ríkà, ọlọ́ọ̀ níbẹ̀ ní tìbá yín fèsì padà. Ẹ jẹ́ mú scientist jáde ọ̀jọ̀gbọ́n tó yẹ pé bọ́ọ̀dù olórí orílẹ̀-èdè yín wọ́n ń gbé l'Amẹ́ríkà nu níbi tí símẹ́ǹtì ìmọ̀ ti junlẹ̀, wọ́n wá lọ wádìí pé ẹ̀yin rífram tẹ́ ẹ̀ kàn kólẹ̀kẹ̀ ọ̀run káàkiri tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, ẹ jí bàbá ànábì fèsì padà ọ̀yá.
Ṣáídàlẹ̀ ànámú bí fadílì àtàlẹ̀ ìdá.
Sóò tí ẹ rò pé bí irú wa ìbáyédé àwọn ọmọ wa ṣe ìlànà tá àbà rẹ̀ rì ẹ àwọn ọmọ wa ṣe ìlànà tá àbà rẹ̀ rì so ẹ ọ̀ngbò ńgbò débẹ̀ tí ẹ gbé tí ẹ ntọ́ fẹ́ wádìí ọ̀rọ̀ yẹn kò tà sí ọ̀rọ̀ ànábì Musa alayhi salatu wassalam. Ńgbà Musa tó ní ọ̀ọ́lọ́ mo tiẹ̀ fẹ́ rí ọ, ìwọ tí mò ń bá sọ̀rọ̀ ní èmi ó sì fẹ́ kọjá yẹ ọ̀dà náà wo àpáta lókè yìí ń sọ̀mọ́lẹ̀ kabẹ̀. Ńgbà tí mọ̀lẹ́ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, Musa dákú ni ọlọ́gbárí. Ńgbà òjì kadà bá Ọlọ́run ò rí ọmọ, Ọlọ́run ò rí ọmọ. Scientist tó fẹ́ wádìí tó gbé kíní káàdì kíní báyìí, bàbá wọ kómà ni, ọ̀tají padà báyìí, ọgbà sílámù ni. Ọ̀sẹ̀ 2 ló lò ní kíní lọ́wọ́ ní ayé tí ẹ gbé ń lọ, gbogbo ayé lòun rí lórí àpáta báyìí òkúta ní. Ẹ dákun mùsùlùmí, àmọ́mọ́ pàtàkì hajj ọ̀hún tí bá a tó ń lọ ní ìranù lẹ́lòmíì tó ń lọ sí ọ̀nkàn yín wálé ni wọ́n tó wọn fi ń ṣe fáàrí alájẹ alájà ọmọ yìí pé àyè àṣẹ ni tádùn èèyàn bá gbà mẹ́ kò sí bí ó ti lè gbà mọ́. Bí ń ṣe dára fà ó ọlá lóye.
Bí ń ṣe dára fá ọlá lóye. Bí ń ṣe dára fá.
Ṣebí tí káyínlá ni pé owó ribiribi tá à ń kó lọ sóò ti rí pàtàkì ibi tá a kówó lọ.
Olówó ń gàràfà ó tálíkà ń gùn. Bí ń ṣe dára fá ọlá lóye.
Wọ́n lé lé ànábì lọ kí lè yá.
Ọ̀rẹ́lẹ̀ ànábì lọ kí lè yá. Ọ̀rẹ́lẹ̀ ànábì lọ kí lè yá.
Ṣé rí wo tó o bá mọ pàtàkì àárín o, tó o mọ pàtàkì Mẹ́kà, Ọlọ́run tó wá ní kọ́mọ Amẹ́ríkà, bàbá irun fún ti gborí rẹ̀, àgbà scientist gidi ni. Ọlọ́run fẹ́ òkú kèfèrí àsádìísì ànábì náà tó náà inú àdìsí tá a máa ń kà ń lé kéw tí ò sì lé kéw tí èé lò, kódà àwọn tí ń ta ko súnà wọ́n ń lò ń lé kéw àdùbà iná àdìsí bóyá àdìsí fọ́ọ̀dì àdìsí Abdullahi bin Mas'ud tó ní ànábì sàsálà ó fún wa nírò nípa pé bó ṣe kọ́ ẹ̀dá wa jọ, gbọ́dọ̀ ṣe kọ́ ẹ̀dá wa jọ nù ya wa ńgbọ̀ ya nsọgbà. Ànábì wa ní inna ahadakum la ya'malu bi amali ahli nar, ẹnì kọ̀ọ̀kan nù yín o inú ẹ̀yẹ yẹn yóò sì máa ṣiṣẹ́ ọmọ náà bọ̀ láti bẹ̀rẹ̀ gbèsè ayé rẹ̀, hatta ma yakuna bainahu wa bainaha illa dhira, débi pé kò ní ṣẹ́kù ju ìgbìnwọ́ kan lọ mọ́ tí yóò fi wọ iná. Fayasbiku alayhi likitab, àkọọ́lẹ̀ ẹjọ́ kìíní tó ti kọ́ nù ìyá rẹ̀ tó jẹ́ pé wọ́n lọ bá múwèé yẹn wá, kì í ṣe bẹ̀ ló ti kọ́, ṣùgbọ́n wọ́n fi ìwé yẹn hàn án, àkọọ́lẹ̀ tọ́lọ́run ti kọ́lẹ̀ kádàrá ọmọnìyàn kọ̀ọ̀kan tí ò lè yí padà lórí rẹ̀, tí wọ́n wá fi hàn nù ìyá rẹ̀ pé ní tí wọ́n kọ́lẹ̀ fún ọ ni ó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wò kọ́ kọ́pì rẹ̀, copy and paste. Àkọọ́lẹ̀ pé lórí ire ni ọ̀jẹ̀ yóò wá gbọ́wájú rẹ̀. Ànábì ní fàyà amali bí amali alil janna, yóò kàn máa sí ọmọ àlìjẹ́nà ni, fáyẹ̀dẹ̀ kúlù hà yóò sì wọ ọbẹ̀. Eléyìí ní ìsìn àbàtí tí ń bá ẹwà dúró ọjọ́ orí rẹ̀, ọlọ́sẹ̀ rìsáàsì ní ìsìn, ó sì gba Islam. Ẹ̀sìn ọ̀jọ̀gbọ́n ní Islam kì í ṣe gbàrọ̀ gùdù. Àwa tá à ń ṣe, àwa tí eré wá pé òun là ń ṣe, kò nídìí wàhálà kankan. Tó o bá lè jókòó, tó o bá lè ronú, o mọ̀ pé Islam lọ́nà. Gbogbo ìgbà tẹ́yìn wá ń yẹpẹrẹ ànábì, Ọlọ́run wá lọ mú ọ̀gá ibi tẹ́yìn sá lọ, tọ́yẹ pọ̀pọ̀lọpọ̀ yín tẹ́yìn sọ̀rọ̀ yìí gan náà, Tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, ibẹ̀ lẹ ti sá lọ, tẹ́ ẹ̀ lé wálé, tẹ́ wá ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sànàbí. Ọlọ́run wá máwọn ọ̀gá yín tẹ́ ẹ lọ sábà tí wọ́n fún yín wé ìgbélú pé jẹ́ ń sọ fún yín o, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ pàtàkì ànábì o, àwọn ọ̀gá yín ibi tẹ́ tí wọ́n ń lọ ọgbọ́n orí yín, àwọn ni wọ́n gbà yìí o. Sallallahu alayhi wa sallam.
Wàlífàdìlù máa
Ṣe ìdá ti bí ẹwà tí bẹ́tà tí máa ń kọrin afẹ́ ní ṣe ìdàlẹ̀ ànámù gbogbo ayé pátá.
Bífàdìlì hàtàlì ìdá.
Gbogbo ayé pátá ló gbà ìpànàbí lọ́lá hátàlẹ̀ ìdá tó fi dórí ọ̀tá rẹ̀ wàlẹ́ fádìlù.
Wàlífàdìlù máa ṣe ìdá tí bí àdá o.
Ìjẹ́ sì ń pè lọ́la ó ní tọ́ta gan bá testify sí ọ̀tọ̀ ní tọ́ wádìí lọ. Ọlọ́run sì yàn mú òdodo. Tí wọn náà bá fẹ́ mú òdodo, ìwọ lọ gbárí ṣáṣin pa Islam ọmọ yìí pé.
Wàlífàdìlù máa ṣe ìdá tí bí àdá.
Ìyẹn báyẹn kí wàá lọ fọ wàhálà sí yín lọ́rùn ọ̀rọ̀ Islam yìí náà ni àbí ẹja wa gbé wa ṣe rí àwọn ntọ́fà tí àwọn tí ń bọ́ ta tí ń yẹpẹrẹ ànábì yìí, àwọn olóṣà nkankan tí ń yẹpẹrẹ ànábì, tí ń yẹpẹrẹ Islam, tí ń fẹnu ẹ̀tẹ́kẹ́ Islam, ntọ́fà inú rẹ̀ ni pé àwọn àáfà, àwọn tọ́fà ni wọ́n fẹ́ máa sọ yìí o, àwọn àáfà tí ẹ̀ ń pè láàfà, àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn ẹ̀hànà, àwọn babaláwo àáfà, àwọn gangan ni wọ́n ta ìsìláàmù. Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ tàtẹ́ ní ẹ nígbà tẹ́yìn alùsùnà tẹ́ ń bú wọn ni, tẹ́ ń ṣègbà ni, tẹ́ ń sọ, tẹ́ ń bó sa wọn ìlójú wọn bọ́ ta. Gbogbo owó tó o bá sọ bẹ́ẹ̀, irú kan náà jọ nìyí. Kí ló fà á? Kì í ṣe á wà béèrè pé sọ ọmọ tàsíláàmù sànàbí ìbú òòṣà táwọn olóṣà fi ń bu, tí ẹ fi pè ń wèrè, tí ẹ fi pè lópònú, tí ẹ fi pè tọ́lọ́ fi ń sọ Kùránì kalẹ̀ pé nùn wálé kọ̀lámì wà má yasturun. Ọlọ́ni má anta bi ni'mati rabbika. Ànábì wọ́n sì pè ọ̀n wèrè. Ṣé nítorí ìdẹ̀ra tèmi Ọlọ́run tí mo ṣe fún ọ, mo ń sọ Kùránì kalẹ̀ fún ọ ní ẹ fi wá pè ọ̀n wèrè? Èsì wèrè. Ẹ dákun, sànàbí bí wọ́n jẹ́ fi ń pè bẹ́ẹ̀ njọ́ náà. Ìṣesí kèfèrí ni pé gbogbo ẹni tó bá ti lè sòótọ́ ọ̀rọ̀, tó bá ti lè sòótọ́ ọ̀rọ̀ pé ẹ má ṣe ẹbọ mọ́, ẹ ṣe dáadáa báyìí, ẹni tí ń bá sọ̀n tó ń wá ń di ìranu, ní tí ó gbà ni pé wọ́n ń bú ni. Àfi tó o bá ṣe tá àti lè sòótọ́ ọ̀rọ̀, ìwọ tó o bá ti lè sòótọ́ ọ̀rọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni ìtẹ́sìn sọ ni, èébú ni wọ́n kà sí lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ tí wọn ké ó ń bú àwọn ni. Ṣùgbọ́n wo tó o bá ti lè sòótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ jọ rí bákan náà, ìwọ ni wọ́n máa gbé gẹ̀gẹ̀, torí pé ànàbí ò bú wọn tí wọ́n fi ń bú ànàbí.
Sallallahu alayhi wa sallam.
Ànàbí ò bú wọn. A wà béèrè pé ṣé ìwọ láṣẹ kọ́ ànàbí ní bí ó ti ṣe wáàsí rẹ̀? Ànàbí ò bú olóòṣà kankan. So ànàbí ò bú olóòṣà kankan rárá tí ẹ fi ń bú ọ̀kadà rárá. Wọ́n bá ànàbí wéré, kò sókọ́ tí wọn ò pé tán. Ó fi hàn pé àìgbódodo rẹ lọ́wọ́, tó o bá ti lè sọ pé ntẹ̀yàn Yorùbá tó wá burú special, tó o bá lè sọ wípé ntẹ̀ ń ṣe yìí o, ẹ má ṣe mọ́ o, èébú wọn sọ. Kódà láàrin ara wa, ẹ wò nǹkan nìsín nígbà tá à ń sọ̀rọ̀ rọ́bìtọ̀ ipe ilẹ̀ Yorùbá o, àwọn bàbá wa ń bàdàn o, ìgbìyànjú tí wọ́n gbìyànjú o, àwọn kan fẹ́ kó gbìyànjú ìdànù o, àwọn bíbá rẹ̀ ti ráìdì wa ẹlòmíín bọ́ ta, wọ́n ń bọ́ àwọn àgbàlagbà, wọ́n ń bú kinní kan, ẹ̀ wọ́n ń bú gbá, wọ́n ń bú lè kí ó báyìí. Ṣé èbúlé lẹ́yìn kẹ́lẹ́ tó béèrè ẹ̀tọ́ rẹ̀? Ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá ti lè sọ pé ìtẹ́nìkẹ́sì ọ̀dà, ẹ ti búnu, ẹ ti dọ̀tá rẹ̀ rárá. Ṣùgbọ́n ìyún ọ̀kan wa, ẹnjẹ́ ọba bọ́ta tó bá náà ká tó bá ti bọ́ta làwọ́ rí pé ok, ìta sọ ni ọwá dìfẹ́ǹdì, wọ́n fẹ́ drágẹ̀ kó ń bẹ̀ kẹ́ ẹ máa bẹ́ẹ̀ bú, kẹ́ ẹ máa fi pẹ̀rẹ́sẹ̀ ìkọ̀ ìyún ọ̀kan wa. Òdodo ọ̀rọ̀, ẹni tá a bá rí pọ́sọ̀ òdodo tó náà tírìtì ń tá a bá tírìtì ńlá mọ̀. So gbogbo àwọn àfáà tí ń bọ́ta pé ó nú o, Ọlọ́ni wà látà sóbù lẹ́dínà ẹ̀dùn náà mí dúnni láì, Ọlọ́ni ẹ̀ mọ́ bu àwọn tí wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run kó wọ́n bá bọ́ Ọlọ́run iná jẹ́ wọ́n bù. Irọ́ ni. Ẹ̀yin gẹ́gẹ́ ẹni tí ó bá parọ́, ṣé ẹ rí àwọn àáfàá ẹlẹ́bọn, wọ́n rí i pé wàásì súnà àwọn èèyàn ti ń gbọ́ yé, àwọn èèyàn ò sòògùn mọ́, ọjà wọn ti dàrú, gbogbo àwọn èèyàn lọ yẹsẹ́ wò, kálukú ti ń gbọ́n, social media ti wọ́n rí pọ́jà ti fẹ́ fọ́ wọ́n pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ ẹ bá lọ túdìí ọ̀rọ̀ ìwò, wọ́n lẹ̀dí àpò pọ̀pọ̀ máwọn aláwo ń gbọ̀jẹ̀ paláwo làwọn náà. Bóyá tẹ́ ẹ bá bá wa bú ànábì, tẹ́ ń bú ìsìlámù, tẹ́ ń fẹnu bú sọ̀rọ̀, àwọn ń súnà wọn jàbọ́ lórí ọ̀rọ̀ ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ mọ́. Wọ́n rò pé táwọn eléyìí ò bá ti fọ́ bọ́ta, àwọn ọ̀dà lébi ọ̀rọ̀ ẹbọ. Bí ẹ ṣe ń fọ́ bọ́ta báyìí, àwa náà ń fọ́ bọ́ta pẹ̀lú wọn kí níbo ẹ mọ kẹ́kẹ́ ẹ mọ bá nàbí ìsòkò ní wàhálà, àwọn ọmọ sọ̀rọ̀ tí a lọ.
Torí pé wọ́n bá nàbí gan lójú ayé rẹ̀ tí ìṣe pa nàbí lò bóòsà.
Sallallahu alaihi wasallam.
Ìtẹ́ẹ̀fẹ̀ gbọ́ yẹn, ọjà tó ti bàjẹ́ o, nígbà ọlọ́wọ́ àmọ́ tásìrí àwọn olóòṣà wọn á bọ̀ ta, wọ́n kọ́ yẹ̀yẹ́ ẹni tí ẹni tó ń ṣe sọ̀bẹ́sẹ̀lú, wọ́n láálí rẹ̀. Ẹ̀yin náà ti máa fà tí máa ṣe sọ̀bẹ́sẹ̀lú, wọ́n láálí rẹ̀, wọ́n yẹ̀yẹ́ rẹ̀, number one nu, wọ́n yẹpẹrẹ rẹ̀, number one. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún wá bọ́ta pé ẹ sì máa sọ pé ó ṣàwọ̀ ọ̀dá, ẹ máa sọ pé kiri kọ̀ọ̀dá, ẹ̀yin àfáà tẹ́ ìbá ṣàwo ẹ bọ́ta. Ẹ ti ní pé bí tásìrí ti túnú pé àwọn kan nù yín sọ pé ẹbọ ni nǹkan báyìí, ẹbọ ni ká yẹsẹ́ wò, ẹbọ ni ká ṣe nǹkan báyìí, ẹ̀yin kan sì ń yọ ọ ṣe. Ẹ̀dá àwọn náà bú wọn padà. Tẹ́yìn ọ̀bà yọ ṣe ni olóòṣà ò lè rí àfin tí ọ̀bà yé yín. Tẹ́yìn ọ̀bà máa yọ ṣe, tẹ́ ẹ̀ bá lọ máa ṣẹ́fá ní kọ̀rọ̀, wọ́n wá bọ́ táwọn ayẹyẹ yín pé gbogbo ẹ̀yin àáfàá ńlá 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 tẹ́ gbajúmọ̀ lórí social media, wọ́n mọ̀ yín. Ẹ rí i pé wọn àwọn kinní wọn gbọ́ bàjẹ́, wọn ò sọ pé ẹ̀yin àáfàá súnà, wọ́n ti wọ̀ káfàá súnà ọ̀sẹ̀ fa ọyá ẹ máa bọ́ ta gbogbo ẹ̀yin tí kálukú ọ̀wá lè sọ̀rọ̀.
Ẹ dákọ̀.
Ọwọ́ adé hùn, wọ́n ní tó bá bí dáa kó sọ̀rọ̀, àwọn ọ̀sọ̀ bẹ́ẹ̀ ti ń gbà ibi tẹ́ ti ń gbàgbára, ibi tẹ́ ti jọ ń pàdé síbi ń tà ń pariwo nu. Ẹ̀yin lẹ́yẹkẹrẹ ìsìláàmù lẹ́ẹ̀wá. Ẹ jẹ́ kí n lọ sáwọn àyà Kùránì kan. Àkọ́kọ́ tẹ́ fi mọ̀ yìí pé kódà ẹnìkan ń bẹ ní máa ń sọ pé òun máa ń sọ̀tà báyìí, yóò máa sọ pé òun sọ̀tà ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà tó fi ń dìfẹ́ǹdì ẹbọ ńlá mọ̀, kódà kọ́ ọmọ púrúfù pé ọmọ ilé oníkinní kan ní ọ́. Àníṣe àwà tó tó sọ, èmi sọ, Mùdírù Ajígini náà tó sọ, èmi ti sọ láti bí ìjẹ́ ẹ̀ẹ́dógún àbọ̀sẹ́ méjì sẹ́yìn wípé Yorùbá ẹ lè bínú ìsìláàmù torí pé Lárúbáwá ti sáwọnú Yorùbá, tẹ́ fi mọ̀ pé ìpìlẹ̀ ní ìsìláàmù. Ẹ wọ́n fẹ́ máa twist ọ̀rọ̀ ẹ, wọ́n sọ pé Yorùbá wá láti inú èdè Lárúbáwá, a sọ pé wá láti inú èdè Lárúbáwá ń tà ń sọ kàn. A sì kákalẹ̀ tó ò lè rí Yorùbá mi, àlàáfíà ẹ wá Yorùbá mi fún àlàáfíà ní èdè Lárúbáwá ni. Ó fi hàn pé Ìsìláàmù ìṣẹ̀sìn ọ̀sán gan. Ẹ lọ wádìí ẹ, gbogbo ẹ láti ń proof ẹ fún yín. But ẹlòmíràn máa ní ọmọ Yorùbá lòun ò fẹ́ defend Yorùbá, ó sì máa pèrè mùsùlùmí. Àmọ́ irú yín, àmọ́ bí ẹ gọ sí ẹ̀yin àtàwọn ẹni lẹ́jọ́ ń ṣe nǹkan ní kọ̀rọ̀. Kì í ṣe ìsìláàmù. Tó bá jẹ́ ìsìláàmù ni, àwọn àyà kan bẹ tí gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ẹ jẹ́ sọ̀bẹ̀sẹ̀lú yìí tẹ́ ilé kà jáde, tí ẹ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ kà inna dina inda Allahi al-Islam, ẹ kárí kẹ́ ẹ fi tú kẹ́ ẹ sí wọn àṣírí, torí ń tẹ́ ẹ fẹ́ gbà kún lè bá wọn bá yín sponsor program. Àwọn ní ń sponsor program yín, ó wà náà àti ń sponsor rẹ̀ àtàwọn mùsùlùmí tó jẹ́ yí pé wọn Ọlọ́run fún wọn lówó nítòótọ́, àwa là ń pè wọn mùsùlùmí, wọ́n sì ń lọ sáwo. So àwọn ilẹ̀ ti mọ̀ pé ńlẹ̀ lówó ńláńlá gbà lọ́wọ́ wọn. Bí ẹ ṣe ń sponsor yín lórí rédíò ni wọ́n sponsor yín lórí tẹlifíṣàn. Ó yàtọ̀ sí irú àwọn alátara gómẹ̀ tá a ṣe máa mú orí ṣédù àtàmúrù papọ̀ pé dákun ẹ̀ ta náà bá wà fún eléyìí, ta náà ó ṣe báyìí. So ẹ ti mọ̀ kí tẹ́ ẹ bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tí ń yàwó lùyìn, tí ń bìsàbìsà owó, tí ń bìsà owó lùyìn, ìtẹ́ ń fẹ́ correct yẹn ń bẹ lára wọn. Ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn pásítọ̀, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn babaláwo, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn mùsùlùmí tó jẹ́ pé wọ́n ń lọ ọbẹ̀ náà, tí wọ́n ń lọ àwọn àyè méjèèjì wọn. Ẹ ti mọ̀ pé wá sí irú tí a báyìí, olówó tó bá fẹ́ fún wa lówó, ọ gbọ́dọ̀ mọ̀ pé òun ò ní sẹ́bọ̀dọ̀ tó lọ́mọ̀ pé wá sí ọ̀yà. Àwọn owó tó sì pure kéré, ẹ̀yin náà ní àyẹ̀wò efi lè súnmọ́ wa. Tó ti báyìí ẹni ìwé fi lè súnmọ́ wa, ntọ́ bá lu súnmọ́ wa, yóò máa gòkè sí tá a bá sì fáwọn ẹni yìí lówó báyìí sáà tó ní gbọ́ tà ní orí wa. So ẹni tó wò rẹ̀ pure yóò díìlì pẹ̀lú wa tó bá mọ̀. Àwọn àyà kan bẹ tẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ká gbogbo tí àwọn tí ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń fọ́ bọ́ ta àṣẹ ń tìrìtì ọ̀rọ̀ ẹ bọ́ lọ. Ẹ rí pàwọ́ tiẹ̀ ti ya kó mẹ́tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sì wá bọ́ bẹ́ẹ̀ náà tó fi wá bọ́ bẹ́ẹ̀. Ẹ fẹ́ máa bá nàbí ẹ̀rọ pé láfi dákẹ́ láyé àlè dákẹ́ inú àwọn àyà tọ́lọ́wọ́n bá. Kódà àwa àtàwọn Christian ńlá gbọ́dọ̀ jọ gbógun ti ẹbọ. Ọlọ́run sọ fún wa nkọ̀kọ́ lọ sínú Suratu Ali Imran, àyà kelo? Àyà 64. Ọlọ́run ní
Ya ahlal kitabi.
Ẹ̀yin náà lọ́ọ́ máa kà ó tó bá yàtọ̀ sí ní tá à ń sọ yìí. Quran chapter 3 verse 64. Ayé ti rọrùn, wọn náà lọ wá lọ́wọ́ Yorùbá rẹ̀. Àwọn àfáà yóò ní kó tiẹ̀ fún yín báyìí. Ọlọ́run ní ìwọ ànábì rẹ̀ kàrọ́ ọmọ bá ń ka ìfẹ́ ohun kankan báyìí.
Qul ya
So Ọlọ́run ní ìwọ ànábì, bá ń pè wọ́n
pé ila kalimati
bá ń pè àwọn tá a fún ní tíà, àwọn Christian àtàwọn Jew, sọ wọn pé kí wọ́n wá ila kalimatin sawa'in baynana wa baynakum. Gbólóhùn kan bẹ tọ́jọ́ wà láàrin àwa àti yín, tó jẹ́ pé bó ṣe rí lọ́dọ̀ àwọn mùsùlùmí ló lọ́dọ̀ ẹ̀yin Christian náà, ìlọ́gbọ́dọ̀ rí lọ́dọ̀ ẹ̀yin Jew náà. Ọlọ́run yọ fíṣà àwọn ẹlẹ́bọ́lẹ̀. Kí náà ní gbólóhùn náà? Allah na'budu illallah, Pé ẹ à gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan ju Ọlọ́run ọba ẹyọ kan lọ. Bó ṣe wà nù Christianity náà nìyẹn. Wàlá Wàlá nushrika bihi shay'an, a gbọ́dọ̀ mú orogún kọ̀ mọ́ Ọlọ́run.
Nushrika bihi.
Igi ni, omi ni, irin ni, a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì.
Wala yattakhidha ba'duna ba'dan.
Arbaba min dunillah, apá kan wo sì gbọ́dọ̀ máa mú ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ̀ lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wá ní ìwọ ànábì, tó bá ti bá wa pa àwọn Christian, báwa náà ṣe ń pè yín, tá à ń pè yín jù pé ẹ wá fàyíǹtà wá láwọ́, tí wọ́n bá wá yè padà tí wọ́n ò gbọ́.
Waqulu shahadu bi anna muslimun.
Ọlọ́run ní wà ànábì wa sọ fún wa, àwa náà wá ń gbẹnu ànábì sọ̀rọ̀ láti inú Àlùkùránì yìí pé a pè yín sí pé ẹjẹ́ ayọ̀ gbógun ti ẹbọ ni. Tẹ́ ẹ̀ bá ti wá dá, Ọlọ́run ní wà ànábì sọ fún wa pé bí anna mùsùlùmí, àwa mùsùlùmí ni wá. Ó fẹ́ kí mùsùlùmí èsẹ̀ lẹ́bọ. Inú tọ́lọ́ ń sọ nínú àyà yìí ni pé ẹ à gbọ́dọ̀ mú apá kan wa ká sọ́dọ̀ Ọlọ́run. Sẹ́wọ̀n pé àwọn tí ẹ ń pera ló ń súnfí, wọ́n ti má wọn ṣe wù lọ́lọ́run. Ẹlòmíì tí máa fà rẹ̀ lọ́lọ́run. Bá àfà rẹ̀ bá sọ fún pé ànàbí kọ́ lánàbí mọ̀, wọ́n gbàgbọ́. Ẹ ti mọ̀rú àwọn báwọn wọ́n wà lọ́nà Lagos State. Ẹ ìbá àfà wọn bá ní kò sí Kùránì mọ̀, wọ́n mọ̀ sọ pé bàbá tún ti rí náà ni. Ẹ ti mú lọ́lọ́ọ̀nà Ọlọ́run kékeré lẹ́mú. Àwọn kan ń travel láti bí ìlọ Senegal torí pé bẹ́ẹ̀ lọ tọrọ nǹkan di sàárè. So ṣé wọn ò ti mọ ẹ̀dọ́ lọ́n lọ́lọ́? Ṣé àwọn kúrò àwọn bá wọn ọjà àwọn ẹlẹ́bọ, wọ́n fẹ́ máa wò, wọ́n máa lẹ̀dí àpòpọ̀ torí pé ẹlẹ́bọ náà travel láti ibìkan lọ ibìkan, ọlọ́bomi ẹnìkan lọ bọrin, àwọn náà lọ bọ èèyàn. Gbogbo ẹ̀ lọ́n sì kọ̀ fún Suratu Ali Imran yìí, àyà 64 àkọ́kọ́ nù. Nínú àyà tá a fẹ́ lò, tá a bá lọ sí inú Suratu Ali Imran yẹn náà, 28, ọlọ́ni láyé
La yattakhidhil mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina.
Ṣé ní tiẹ̀ máa ń bà mí inú jẹ́ kí ẹlẹ́bọ̀ ṣe nǹkan kankan tó against Islam, kẹ́ ẹ wá rí àáfà àkọ́kọ́ bọ́ta kọ́mọ ní àwa mùsùlùmí ẹ̀yin sẹ́rí àwa láṣẹ kékeré kan, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ní ìṣèlú ọjọ́ kò gbádùn. Wọ́n sọ̀rọ̀ Islam, ó tiẹ̀ wá lé tarakada, ìwọ lọ wá ń ṣe bí adájọ́ ẹ̀tẹ̀lẹ́ kan bọ̀ bẹ̀. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ láyè mùmíní kan, olùgbàgbọ́ òdodo kan kò gbọ́dọ̀ mú kèfèrí mọ̀ ń bọ̀ áólìyá min dunil mu'minin, kó wá lọ mú kèfèrí ní ọ̀rẹ́ tímọ́tímọ́ yàtọ̀ sí mùmíní ẹgbẹ́ rẹ̀. Ẹ̀yin ilẹ̀ wa ń káàkiri, àálọ̀ àfin lágbájá, àálọ̀ kìnnì kan, àwọn bàbá wa nu nípìnlẹ̀ nǹkan kan. Ọlọ́run ní mùmíní kan ò lè ṣe, mùmíní kan ò lè ṣe bá ń láéláé. Ọlọ́run wa ní wa man yaf'al dhalika,
Falaysa minallahi fi shay.
Ẹ ń bá dàwọ̀ nù yín, èmi àti ẹ̀ à ní nǹkan kan papọ̀. So kò ní nǹkan kan. Ọlọ́run ní nǹkan ẹyọkan tẹ́ ẹ fi lè dàwọ̀ ni pé tẹ́ ẹ bá ń bẹ̀rù káwọn kèfèrí yẹn ọmọ fàbùrù ṣe yín, á wà béèrè aburú wo ni ẹ fi ṣe yín tẹ́ fi ń sáká. Ọlọ́run ọ̀gbàgbára fún wa ni àbí ńgbà táwọn ọ̀lọ́ sábà wọn àti wá kú? Ọlọ́run á fi pa Ọlọ́run wà yadhirukumullahu nafsa, èmi Ọlọ́run sì ń kìlọ̀ ara mi fún yín. Ẹ̀yin sọ bẹ́ẹ̀ ṣe lú mùsùlùmí tẹ́ ń nasẹ̀ lé, tẹ́ ẹ tún nasẹ̀ ta, tẹ́ ẹ tún lọ ń bá wọn kèfèrí sọ̀rẹ́. Tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀, ẹ wà máa sọ̀rọ̀ ntá yóò fi nífẹ̀ẹ́ yín, táwọn ẹlẹ́bọ̀ ó fi nífẹ̀ẹ́ yín. Ẹ wà máa ṣe bẹ́ẹ̀ ń ṣe pẹ́ ń báláǹsì ẹ̀yin àwa mùsùlùmí ní gbogbo nǹkan ẹ sàmọ́ dẹ̀bi irú Ìsìlámù. Ọlọ́run láti Ọlọ́run ti tásìrí yín fún wa ní ìjẹ́ àsọ̀rọ̀ ìkànnù alákọ̀ọ́kọ́ nu. Tá a bá tún lọ sínú Suratu Nisa, aya 138 sí 139, Ọlọ́run wà nàbí bashiril munafiki, ẹ bá ń fún gbogbo àwọn munafiki.
Bi anna lahum adhaban alima.
Ẹni Bọ́ ọba lọ fẹ́ sọ̀tà Yorùbá tó fi Islam sọ, mùnàfíkì ni ọ́. Bọ́ ọba láàfáà ní ọ́ tọ́lọ́ fẹ́ máa jí gbogbo ẹ̀ papọ̀, unity ìsọnù, mùnàfíkì ni ọ́. Ọlọ́run wá ní kànàbí ọmọ fún ọ nírò, ànàbí ọ̀wà sí láyé. Suratu Nisa 138 làwọn náà wá fi ń fún ọ nírò. Kí ni o? Ọlọ́run ní bashiril munafiki náà, àwa náà wá ń fún ọ nírò pé gbogbo ẹ̀yin sọ bẹ́ẹ̀ ṣe lu.
Bi anna lahum adhaban alima.
Ọlọ́run ní ìyà ẹlẹ́tẹ̀ eléro ń bẹ ńlẹ̀ fún yín o.
Alladhina yattakhidhuna al-kafirina awliya'a min
Ẹ bá ah o, mo tún fẹ́ máa ṣàdúrà fọlọ́mọ ibi tí inú mi dùn dé. Ah o, tẹ Ọlọ́run wá fẹ́ jẹ́ kẹ́ ẹ fẹ́ mọ ẹ tí ẹ pè múnàfíkì. Ṣé ọ̀pọ̀lọ́run ti ní wà níbí bá ń fún múnàfíkì ní rò wípé yẹ ẹlẹ́tẹ̀ lérò ń bẹ ńlẹ̀. Ọlọ́run wá ní àwọn oní múnàfíkì tí mo ń sọ, alladhina yattakhiduna likafirina awliya'a min dunil mu'minin. Ọlọ́run gbogbo àáfà mùsùlùmí tẹ́ ẹ bá ti rí tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn kèfèrí ní fíìsì oúnjẹ Christmas ní bọ́ yóò ní kẹ́líbà mọ̀ sẹ́rí gbogbo bẹ́sí wa máa ń fọ́ bọ́ta, ẹjẹ́ àjọṣe papọ̀, ẹjẹ́ àjọṣe gbá kẹ́líbà mọ̀ káfífẹ́ hàn, ìfẹ́ ìfẹ́ humanity become kìnnì kan, wọ́n sàmọ́ wé ìwọ̀n ìbò dáadáa, humanity become religion kìnnì kan kẹ̀kẹ́. Ọlọ́run ní tẹ́rí gbogbo ẹ̀ náà, ẹ wá béèrè pé láti jọ wọn ti ń sọ é, kèfèrí mélòó ló gbà Ìsìlámù lọ́wọ́ yín?
Ọyẹ kéèyàn ò ti pọ̀ ní Ìsìlámù bá tẹ bá láǹkà ní lẹ́wọ̀n èèyàn sáńbẹ̀, ẹ̀yin tẹ̀sí wá ń ṣe gbẹdẹmukẹ́, ẹ lọ òde olórin, ẹ lọ gbogbo ẹ̀, ẹ lọ nu chọ́ọ̀chì, ẹ tún jọ jó, ẹ sì gbogbo ẹ̀ ṣe ti á kún ọ wálé o, ẹ mà káàbọ̀. Ọlọ́run ní àwọn mùnàfíkì tí mò ń sọ yìí, ó làwọn tó jẹ́ wípé yattakhiduna l-kafirina awliya'an min dunil mu'minin. Ọlọ́run ní àwọn ni wọ́n máa ń mú àwọn kèfèrí lọ́rẹ̀ẹ́. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ̀yìn àwọn kèfèrí wọn wà. Bí ẹ bá rí àwọn tí ẹ fẹ́ rán wọn lẹ́wọ̀n, àwọn ni wọ́n lọ bá wọn bẹ̀bẹ̀. Ẹjá dáríjì, ẹjá fi wàsílámù hàn, ẹjá fi wàsílámù hàn. Ọlọ́run ní ayabtaguna indahumul izza. Ọlọ́run ní sẹ́ ń wá yìí, ẹ̀ ń wá gbára lọ́dọ̀ wọn. Sẹ́ ẹ mọ̀? Ọlọ́run ní sẹ́ ń wá yìí, nàmbà wà ní ó lè tú sí yìí. Sẹ́ ń wá gbára lọ́dọ̀ wọn? Ẹ̀yin àwa mọ̀ pé ẹ̀ ń wá gbára lọ́dọ̀ wọn. Ẹjọ́ ń fúnra yín ní nǹkan. Tí ẹ mọ̀ pé ẹjọ́ pàdé níbì kan níbi tí wọ́n ti ń ta nǹkan bàdàn bíi lọ́nà bẹ́ẹ̀, ó ti yé báwọn àfẹ́ máa dákọ̀. Ọlọ́run ní ṣé ń wá yìí, ságbára lẹ̀ ń wá. Ọlọ́run ní ẹ jẹ́ n sọ fún yín, fa innal izzata lillahi jami'a. Gbogbo tí ẹ ń pè ní iyì àtagbára pátá, èmi Ọlọ́run ni mo ní, ọ̀dọ̀ mi ni ẹ wá wá. Ṣe mi ń gbẹ ẹ wá yìí lọ bẹ̀ ṣé ẹ kẹ̀tẹ̀ bọ̀? Ẹ wo fídíò tó jáde, ẹ kẹ̀tẹ̀ bọ̀ náà. Sọlá wà sọ̀rọ̀ kò ní rí bẹ́ẹ̀. Táyé ní sẹ́wọ̀n, tọ̀run tó ń bẹ tó ń bẹ ńlẹ̀ ẹnu àwọn àyàtà lónìí tá a fi mọ̀ kí ṣé ẹni gbogbo bẹ́ẹ̀ ṣe ń fọ́ bọ́ọ̀tà àwọn ò tó bẹ́ẹ̀. Àwọn eléyìí tí ẹ lọ lẹ̀dí àkùkọ mọ́ wọn pé wọ́n rán wọn bọ́ọ̀tà sí wa ká lè bá a dákẹ́, torí gbogbo wọ́n sì tá à ń ṣe ọjà àwọn tí ẹ pera wọn láàfáànú ilé àwọn èèyàn tí ń yẹsẹ́ wò, orí eré wọn ti pé. Wọ́n á rí pé sí àwọn ń bàjẹ́, wọ́n wà mọ́ bọ́ta ìjọba sẹ́rí o, àwọn ẹ̀fẹ́ dá wà láìsí lẹ́ o. Kò sí bá a ṣe lè sòótọ́ ọ̀rọ̀ tó, àfi tí Yorùbá ní sòótọ́, tó bá ti lè sòótọ́ ọ̀rọ̀, ó ti bú yàn nu lọ́dọ̀ Yorùbá. A ní kẹlẹ́ bọ́ ọmọ ṣẹbọ mọ́, ṣé wà ní ẹ̀ẹ́dá ọ̀dà bí ẹ̀jẹ̀ tí sọ̀ǹda, a ní kéèyàn má ṣẹbọ mọ́. Ní tí ó túmọ̀ sí ni pé ó ṣe ní máa bú mi kékeré má ṣẹbọ mọ́. A ní gbogbo ohun téèyàn ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, ọ̀lẹ ni wọ́n, Ọlọ́run lálágbára. Ọ̀dà ṣé kò tí mẹ́ẹ̀bú lọ? Ṣé ká máa ní ẹ̀kẹ́ máa kírun o, ẹ fẹ́ ká pa àwọn àyà kan rẹ́ ká má túmọ̀. Ní tí ń pè lé èbú ọ̀tọ̀ ni nà. Ní tí ń pè lé èbú ọ̀tọ̀ ni. Ẹ tó wá máa gbọ́ o, nínú Súrọ́tù Nìsá yẹn náà, àyà kìlò, àyà ẹlẹ́ẹ̀kẹ́ nínú Súrọ́tù Nìsá, àyà 142 sí 146, Ọlọ́ni innal munafikina yukhadi'una.
Innal munafikina yukhadi'una Allaha wa huwa khadi'uhum.
Ọlọ́run náà mùnàfíkì wọ́n ń rò pé àwọn ń tọ́lọ́, Ọlọ́run náà wọ́n ń wọ́n ṣe é.
Idha qamu ila salati qamu kusala.
Ọlọ́run dásìkò òrùn bá tó, kódà bí wọ́n wà lóde, bí wọ́n pèrún, wọ́n rùn jú ni. Ẹ rí i pé wọn èyí sábà kírun tí lẹ́yìn náà àwọn prógámù tí ẹ máa ṣe, wọn èyí lọ́ọ́ kírun bẹ́ẹ̀, wọ́n máa jẹ gbogbo ẹ̀pọ̀ ní bí wọ́n ṣe mọ́lúdì, wọn ò ní kí mágírìbì, wọn àkí ṣáì, àṣùbà àjọ kejì ni wọ́n lọ máa jẹ gbogbo ẹ̀ papọ̀. Ọlọ́ni jọ̀wọ́ wà sí tòkí náà yòrò owó náà náà sà ṣé á rí mi ní ọ̀yà ọ̀yà sọ̀rọ̀ ọ̀yà ẹ̀já lọ kírun, ẹ̀já lọ kírun. Irọ́ ni o, dẹ̀mọ̀rọ́.
Yadhkuruna Allaha illa qalila.
Ọlọ́run ní ìwọ̀n ìrántí Ọlọ́run àsìkò díẹ̀ náà ni ẹ̀hán.
Mudhabdhabina bayna dhalika.
Ọlọ́run mùsábìsàbí náà báyìí náà dálíkà, àwọn lẹ́ẹ̀máa rí bí wọ́n ṣe ń ṣe bí wọ́n máa sọ wọn, ẹ bá wọn láàrin àwọn kíní, wọ́n lè máa jó láàrin àwọn olóṣàbá yìí, yóò bá wọn débẹ̀, wọ́n pọ̀fọ̀ tí wọ́n wà fáwọn pọ̀fọ̀ lójú agbo láìlá ẹ̀ ní mọ̀ pé ṣé mùsùlùmí lá kà wọ́n ilé ìkún ni ń gbọ́ ọba yá abẹ́nú tí ẹ ti ń ṣe báyìí. Àwọn tí wọ́n kàn tó láti rí ni pé wọ́n mọ̀ láti fẹ́ wá rí àbá wa kinní kan pé ẹ kájọ sí papọ̀ àgbélé ọ̀dọ̀ ìjọba. Ẹ bá wò ká ta lọ́rọ̀ wọn ṣẹ́ ló kọ́ àwọn mùsùlùmí. Ọlọ́run ní bí wọ́n ṣe máa fẹ́ káàkiri o.
Wa man yudlilillahu falan tajida lahu sabila.
Ọlọ́run ní ẹ̀ ń tèmi Ọlọ́run bá ti sọnù, ẹ̀ lérí kọ́mọ̀nà làìlá, bí wọ́n ṣe bá kú nìyẹn o.
Ya ayyuhalladhina amanu la tattakhidul kafirina awliya'a min dunil mu'minin.
Ẹ tún wọ Ọlọ́run tó pa ara rẹ̀. Ọlọ́run ni mo tún pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, àní ẹ má mú kèfèrí lọ́rẹ̀ẹ́. Àwọn àyà yìí sẹ́yìn òrí kà ní ẹ̀yin dádì oní unity ìsọnù nǹkan àtẹ̀yìn àfa àtẹ̀jọ́ ń sẹ́fà, ẹ̀yin lè rán wọn jáde pé kọ́ ọmọ wa bú ìsìlámù ká lè bá àdàkẹ́ nítorí ọ̀rọ̀ ẹ̀bọ tá à ń sọ. Àwọn òrí tí ẹrù náà torí pé wọn ò sí inú ọ̀jọ̀gbọ́n. Àwọn ọ̀jọ̀gbọ́n scientist nígbà ìsìlámù láti Amẹ́ríkà yìí lẹ́rọ̀, wọ́n lọ wádìí nǹkan lọ́wọ́ di kinní. So ẹ dákun, ṣé àwa la ní kọjá pé sátáláìtì tí wọ́n bá sẹ́ǹtì dì sínú ilé tí kinní kúngbú rẹ̀ wọ́n bá kọjú sí Kaaba, tí ó bá kọjú sí kíbla tá à ń dojú kọ kárí network, ṣé àwa la plan rẹ̀? Ọkàn gbé sátáláìtì àbọ̀ sínú ilé rẹ̀, ọmọ ibi tó kọjú sí.
Àtúrídúnà an taj'alu lillahi alaykum sultanan mubina.
Ọlọ́run ní.
Ṣé ń fẹ́ kémi Ọlọ́run kí n fọ́ tó lè gba yín mú? Gbogbo tẹ́ ń ṣe yìí, tẹ́ ń da ojú Islam, ẹ̀yin lẹ́ ń gbàbọ̀dé fún Islam. Àwọn tí wọ́n ń sọ wá sí òdodo lẹ́yàmọ́ ní wọ́n ti le jù, wọn ò fún yàn nírò kínní ọ̀kídà náà sí bẹ́ẹ̀ tí ń lọ ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n sì rí pẹ́yìn náìsì. Àwọn Christian tẹ́jọ́ ń ṣe nínú chọ́ọ̀chì, àwọn olóró tẹ́jọ́ ń ṣe tẹ́ǹkì ọkọ̀ ọdún kankan, mélòó tí a gbà Islam nù wọn? Tọ́lá yìí sọ pé àwọn kan fi wá sí ilé wọn bọ́ta, ọ̀dọ̀ àwọn tẹ́ ní fi wá sí ilé wọn bọ́ta nǹkan ní tuntun wá ń gbà Islam kọ̀tán. Èèyàn mélòó lẹ ti wẹ̀ láti láti ẹ̀sìn ìdíyà yìí tó ti bẹ́ẹ̀ ṣe jẹ́ǹjẹ tó ẹjẹ́ ń jẹ ẹrò, ẹjẹ́ ń jẹ èkuru ìbejì, ẹjẹ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ ń jẹ lẹ́ ń jẹ káàkiri. Ẹni tí ó gbèlè wà nílé inú yóò gbèlè wà nílé, mélòó ló ti gbà Islam?
Innal munafiqina.
Ọlọ́run innal munafiqina fi darkil asfali minan nar. Ọlọ́run sẹ́ àwọn munafiki ìsàlẹ̀ ọ̀gbun ọ̀gbun nù náà ni wọ́n wà lọ́nlọ́n.
Walan tajida lahum nasira.
Ẹ ti ẹ jẹ́ àdúró déédéé. Mo gbàgbé mo nígbà wọn fẹ́ bẹ̀rẹ̀, bàbá wa Èrùbú, ṣé Abubakar Umar Èrùbú, ọlọ́run balẹ̀ kọ́lá bá ní foríjì, wọ́n jáde láyé lánàá. Inú bàbá tó dúró déédéé ń bàdàn ní ọ lóòótọ́ ń súnfì ni wọ́n. Bí ẹ sì tó ń súnfì ń mọ̀tẹ́dìl, wọ́n yẹ sẹ́lẹ̀bọ, wọ́n gbógun tẹ́bọ. Nígbà tá à ń fa ọ̀rọ̀ ìjáàbù lọ́yọ̀ State ní 2003 February 18, bàbá gbogbo jáde yẹn lájọ sí bàbá wá sí bàbá Allahu Akbar sí báwọn èèyàn nu tẹ́lẹ̀ náà wọ́n ní à wọ́n kò rí àwọn kíní ni ìwọ lòdò déédéé là fi gbá tiẹ̀ so ti báyìí. Inú àyà mi, Suratul Maida àyà 57 sí 58, ọlọ́ni yá ayọ́ alladhina amanu.
Ya ayyuhalladhina amanu.
Ọlọ́ni mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo.
Ya ayyuha
La tattakhidhu alladhina ittakhadhu dinakum huzwan wa la'iban. Ọlọ́run ní gbogbo àwọn tí ń fẹ̀sìn yín ṣe yẹ̀yẹ́, tí ń mẹ́sìn yín léré, Ọlọ́run ní ẹ mọ̀ mú mina alladhina utul kitaba min qablikum wal kuffara awliya. Ọlọ́run ní ọjà àwọn Christian ni o, ọjà àwọn Júù ni o, ọjà àwọn ẹlẹ́bọ ni o, ẹ àwọn tí ń fẹ̀sìn yín pa mí dín tó ti bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa, tẹ́ ń rò pé ẹ fẹ́ ṣe dáadáa, sọ ẹ̀wọ̀n tó máa jáde kọ́ máa yẹpẹrẹ sí yín. Ọlọ́run ní ẹ mọ̀ mú ọlọ́rẹ̀ ayò.
In kuntum mu'minin.
In kuntum mu'minin, tẹ́ ẹ bá jólúgbàgbọ́ òdodo.
Wa idha
Wàtákùlá wàtákùlá, Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run, in kuntum mu'minin, tó ẹ pé olùgbàgbọ́ òdodo nìyí o. Tó ti bá àwọn tó yẹ pé wọ́n ń fi ẹ̀sìn yín sáwẹ́wà lẹ́yìn wá lọ́mú lọ́rẹ̀ ayò. Àwọn àyà yìí níbo lẹ fẹ́ bá wa fi sí? Ṣé kájà kó òun Kùránì? Ṣé kájà kó òun bẹ́ẹ̀? Ẹ̀yin lẹ wá fẹ́ sọ pé kínní ó lẹ́ pé ẹ̀yin náà lẹ̀ ń tẹ́ bọ̀. Ẹ̀ rí pé àwọn tí ń gẹ̀ wọ́n ọ̀tá sí alùsùn náà nígbà wọn ti mọ̀ pé wọn ò ṣẹbọ. So n tó fún wọn tí ń fọ́ wọn lórí ni pé Ìsìláàmù ní wọ́n ń tẹ̀ káàkiri. Ṣé nínú tó wá fọ́ wọn lórí, tí sàn wá ń fọ́ wọn lórí, ní tó wá ń fọ́ àwọn àfáà náà lórí ni pé àtúwárí àwọn ṣẹ́rí prógámù tí àwọn alùsùnà tí wọ́n lọ ṣe fún Olúwo níbi oṣù bíi mélòó kan sẹ́yìn láti fi kí ẹ káàbọ̀ títí hajj tí wọ́n lọ, tí wọ́n wá rí àwọn ọba aládé tí ń lọ bíi 30 ńlẹ̀ Yorùbá tí ń fọ kéwú. Àwọn oníkíní òkè yé nǹkan mọ̀ ti sàwọn àwọn orí adé tí wọ́n mọ̀ sọ pé àwọn ọba aládé wa ń fọ kéwú fọ kéwú fọ kéwú fọ kéwú lọ, wọ́n ò pé yé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, àfi káwọn ya máa yẹpẹrẹ Ìsìlámù yìí, káwọn máa yẹpẹrẹ gbogbo ẹ̀. Ọ fọwọn àfa òun jálàbí gan lórí. Ibi táwọn ò ti dúró déédéé, ọba wa ń dúró déédéé, àwọn ọba wa ń ju kéwú lẹ́nu, wọn ò ké ọba mi náà tó sọ pé lọ́wọ́ láàfin ẹ̀hún kò sóòsà ń bẹ̀ mọ́ o. Wọ́n tún wá ń wò. A tún ti wá rí àwọn ọba Christian bíi mélòó kan náà táwọn náà tí a tún lé òòsà dànù, wọn ò ká nǹkan mọ̀ ti sàwọn inú gbólóṣà ó gbé kẹ́yìn ibẹ̀ náà ní gbé e. Tó ti yé báyìí, Yorùbá gan sọ pé òòṣà bò ó lè gbè mí ṣe bí bó o ṣe bá mi. Gbogbo àwọn tó ní Yorùbá ẹ̀sìn kan ní torí ẹ̀ la fi sọ̀tọ̀ Ọ̀rúnmìlà last week. Àwa tá à ń ṣe Islam, à ń sọ gbogbo eléyìí pé tí wọn ọba máa ta sí ani àti mẹ́nu kó àbá máa kó alẹ́ kọ́ ẹ̀sìn wa lọ, ṣùgbọ́n torí káwọn bá wọ́ one chance, gbogbo ọmọ rẹ tó rí tí ń giri nkankan tí wọn máa fẹ́ máa wá bọ odò káàkiri àdúgbò, mọ́jọ wọn kó bọ kò sí ti ń jó mi o. Bí a bá sì wí wíwí tẹ́ ẹ̀ gbọ́, Islam lọ liberate kálukú o. Ìwọ tó bá ní níta bàbá rẹ kan sí lọ́lọ́ fẹ́ ṣe, kì í ṣe níta bàbá rẹ ń ṣe nu náà o, number one o. Tó bá níbẹ̀ lọ fẹ́ padà sí, sọ ma pé wọn á máa fọmọ bọ rẹ o. Wọn kàn ní ọmọ rẹ nìkan ni wọ́n fi bọ rẹ ní o. Ó yọ kẹ́ni tí èèbá sábọ rẹ, wọ́n lè fọmọ rẹ bọ rẹ o. So tó bá ti wọ́ ọmọ ibi tí wọ́n bá ti ń bọ òrìṣà, wọ́n máa wọ́ ọmọ tí o. Toró òòṣà lè sọ pé n tó ń wánu o, àìfọmọ paléyà o, ká lọ yídì kàkí jimá kálukọ́ máa lọlé rẹ̀ ní o. Islam pure o. Tó ti yé báyìí ní ìsìn, Ńgbọ̀ bá lọ wọṣẹ́ náà, wọ́n sọ pé ìyá rẹ̀ ní í ṣe ọ o, ni wọ́n ní bàbá ẹ̀sìn tí ń kọjú ìyá tí so sọ̀rọ̀ àwọn tọ́lọ́run lọ wọṣẹ́ lọ́dọ̀ wọn náà, àwọn mùsùlùmí yẹn, wọ́n ewúrẹ́ sí mùsùlùmí o, tí ń bọ́ wo nǹkan, tí ń tẹ yanrìn, tí ń tẹ nǹkan kan, kò sí lára wa o. Bàbá kékeré tẹ ẹlẹ́ẹ̀gbọ́, ntí kálukú bá gbà lọ́lọ́run náà ní ó pa. Ntí kálukú bá gbà lọ́lọ́run ní ó pa. Ẹni tí bá ń bọrin, ntọ́ bá wù nù ran irin tí ń bọ òní kọ́ pa. Ọ̀kadà ara rin ni, márúwá ara rin ni, ìbọn bẹ́ńbẹ́ ara rin ni, ara Ọlọ́run rẹ̀ náà ni. Ntọ́ bá wù nù àwọn Ọlọ́run ni kó mú kọ́ pa wọn. Ọlọ́run tèmi ń sìn ní kọ́ pa mí tó ti yé báyìí. Mikra ara rẹ̀ ni, dánfó ara rẹ̀ ni, so tipa dáàfù ara rẹ̀ ni, Ọlọ́run náà ní irin náà gbogbo ẹ̀ tó ti yé báyìí. Bó ti jẹ́ pé àwọn àké lọ́ fẹ́ mú, kò sí ní tí ò lè mú. Ẹni tó sì lómi ní, tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run yẹn, sọ pé Ọlọ́run tó ń sìn ní kọ́ pọ́, kó mi ọmọ ẹgbẹ́ kálukú tó bá ti ń sin omi lọ. So Ọlọ́run tèmi ń sìn, ẹ fẹ́ sin ọba táwa ń sìn nílẹ̀ sì fẹ́ gbá pò kọ́kọ́ yín, ẹ sì sìn ráyé o, kò ní kò ń kọ́ ní ọ̀pá yín o. Ẹ Ọlọ́run tẹ́ ń sìn ni ọ onímọ̀ ń pààyàn lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run tẹ́yìn sí o ní èsì sábà fi kú yìí. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run á ti mọ̀ náà. Ọlọ́run mọ́tò já sí náà o, mọ́jà sí náà wọlé àjọ kan so rẹ o. So á gba ìbéèrè. So síwájú ká tó gbà béèrè, program wa jọ Wednesday ní Ìbàdàn Central Mosque, ó sì ń tẹ̀síwájú láago 5 gẹ́rẹ́gẹ́. So gbogbo wa náà ní ẹja máa wá gbọ́rọ̀ Ọlọ́run, ká máa ríra wa ní ojúkorojú báyìí. So aago 5 gẹ́rẹ́gẹ́, inshallah, Fatusi Muslim Community wá sí olóṣooṣù yóò wáyé ní Sunday tí ń bọ̀, níbi tá a júwe fún wa ní lásán òjò jìkásé ní títí oṣù October, òjò òjìkásé. So ní táwa ti dé Fatusi kálá ń lọ Jálá, táwa ti débi junction Jálá ní báyìí, ẹ ti rí lẹ́gbẹ̀ẹ́ títì ìgbẹ́ náà ní lọ́wọ́ ọ̀tún wa báyìí. So bí yàn ń bọ̀ látọ̀nà kìnìún náà, látọ̀nà ìgbànà, yóò ti rí bẹ́ẹ̀ lápá left ẹ̀gbẹ́ títì náà ní inshallah láago 4:30. 09098889939, 091242939. Àwọn tá a bá ní béèrè. Hello.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Nápá yìí ò ní dàrú o.
Aláwọ̀ àmín.
Olóyè Ismail ọmọ Ẹlẹ́yẹlé lórúkọ tèmi o.
Ẹ̀rọ bàbá o.
Ẹ̀dá. Mo pè láti òpópónà Muslim Ẹgbẹ́dá tó bá ní onílá.
Yes sir.
Ìbéèrè tí mo bá béèrè lọ́wọ́ yín. Ẹnì yẹn ló ju kwẹ́sàn yẹn sí mi lánàá. Mo ti wá tágẹ́ẹ̀tì pé pẹ̀lú ògbódò náà màá béèrè kwẹ́sàn yẹn lọ́wọ́ yìí tẹ́ jù mí lọ lórí rédíò lónìí.
Rárá o, ẹ̀yin bàbá wa àjù yín lọ o.
Ọlọ́run ló bá tó ju gbogbo wa lọ. Yẹ stéèjì wo ni ẹni tá a bá há ní ìhà, stéèjì wo ló bọlọ̀ dé láti máa sí ojú rẹ̀? Stéèjì wo?
Ó ti
Opó àti opó àbí stéèjì wo ló bọlọ̀ dé
Ó ti yé sà.
Ojúlẹ̀?
Ó ti yé. So Ìsìláàmù ó sọ fún wa pé ẹni tó bá ti jẹ́ ẹlẹ́hà, so nígbà tó bá ti dàgbà, Ọlọ́run ní Suratu Nur, wal qawaidu minan nisa, àwọn obìnrin tó jẹ́ yí pé kò sí ní tí wọ́n fẹ́ fọkùnrin ṣe mọ́ láyé wọn, bí wọ́n fọwọ́ra wọn láàgán rò lè dìde mọ́. So Ọlọ́run ní kò sábúrú fún ẹ kí wọ́n bọ́ aṣọ ẹ̀há yẹn lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wa ní tó ń ti bẹ́ẹ̀ náà, kì í ṣe pé kí wọ́n máa rìnrìn à ń gbọ́ kíní káàkiri o, kọ́ máa lo chain kí wọ́n wà ríwọ̀ ọ̀run, torí pé lè kó lè sàkítọ̀ tí ń la àkìtọ̀, ẹ̀kọ́ ẹlẹ́kà lẹ́gbẹ̀lẹ́gbà o, àbí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní ẹgbẹ́ ẹlẹ́gbà. So ẹni tó jáde gbòǹbì kan ọmọ gidi lọ́dọ̀ ẹlòmíì o. So stage yẹn nu. But ẹlòmíì náà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n èé sarúgbó, wọ́n èé ṣe kankan. Kódà omi ọ̀nà táwọn èèyàn gbà sọ ẹ̀ á di bí wọ́n ṣe sọ́dà nísìn wọ́n lórí social media, ẹ fẹ́ há yẹn, ó ti kọ́kọ́ búra tán, ó sì kíní lẹ̀ kọ̀mọ̀ kó wọ́n hàn jọ náà, wọ́n tó wá ní ẹwọ́ ojú ẹ̀rẹ́ adá nǹkan kan, òun náà kọ́ wá ń jójú ẹlẹ́sìn mìíràn kan, wọ́n á sì àgbé kíní Facebook tí Facebook ti tọ́jú rẹ̀ kí á ní ìtumọ̀ tó bò mọ̀. Gbogbo eléyìí náà kò ní ìtumọ̀ bí wàá ta kàn fẹ́sìn sáwẹ́wà ni. Sọ Ọlọ́run ṣàánú wa náà.
Olóòlù Rábì ọ̀tá ajé.
Ọ̀tá ajé bàbá, ó ti yé wa. Ọlọ́run ní sí alọ́rẹ̀ ajé òòsàn ní jájé kò yáwọn èèyàn ní ọ̀tá ajé làwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí náà. Ọ̀rẹ́ àlùbáríkà, mo rò gáàbà wá wà sí ògùn pa. Ẹ má bínú, àbọ̀ tí rẹ̀ ní 09098889939.
Gbogbo ẹni tẹ́ ń gbọ́ wá lé ọ̀tá ajé náà lẹ́yìn náà o. Òòṣà kan ní ń jájé, ẹlòmíì wò kí yé gbẹ́lọ́n kọ́lọ́n fún ọ lówó àtàlùbáríkà. Òòṣà tó wà ní ìjáde owó Yorùbá pẹ́ gbé jáde kílọ̀kan wà tàjẹ́ ajé kọ́. 09098889939. Hello náà. Wa alaikum salam.
Èmi ní àbá àbúrájì láti tó hàn ní lókè lójú ọ̀nà àpáta Ìbàdàn.
Àpáta gàǹgà náà.
Wọ̀ ní orí sùjúd. Àwọn kan ní ká máa pé ṣùgbọ́n àmọ́ sí àlàálá káàdì tó ní pé kò já. Ṣùgbọ́n àmọ́ sí àlá lásán ni ẹgbẹ́ ẹ̀jọ̀ ẹgbẹ́ ṣe àtúnṣe.
Náà, subhana rabbiyal a'la. So kásà fọmọfọlọ́ ọba tó tóbi jù. Tẹ́ bá ti ṣe mẹ́ta tán, ó tún láwọn àdúrà míì tá a tún máa ń ṣe ń bẹ̀ náà. Subuhu kudusu rabbul malaikati war ruh. So kò sí ní tá a lè ṣe ní ibẹ̀. So bẹ́ẹ̀ bá fi fáàgì fèrè sí i, kò sábúrú ń bẹ̀ náà. Fáàgì fèrè lí. Wa alaikum salam barakatu.
Ṣe ọlọ́pàá mi kẹyìn olúwa mi ṣe ìta fún mi.
Yes sir.
Mo fẹ́ béèrè kankan ní sà.
Okay sir.
Nípa òkúta tẹ́ ẹ sọ yẹn.
Náà.
Ṣé Kàbá gangan ni scientist yẹn ni wọ́n lọ?
Ọlọ kaba, mo fi fídíò rẹ̀ àwọn èèyàn lórí kínní. Ọlọ bí kaba gẹ́gẹ́ bí tí òkúta jáde lásìwádùú wà níbi ara kaba yẹn ń ló gbé irinṣẹ́ lọ. Ó lọ gba permission lọ́dọ̀ ìjọba Saudi báwọn fẹ́ ṣe ìwádìí ni wọ́n dẹ̀ fún láàyè.
Ó dẹ̀ wò aláàdẹ̀ fi hàn.
So àwọn yẹn ti ń send message sí mi lórí kíní kí n máa send fídíò. So inshallah ń send ẹ̀. So ó ti wà káàkiri.
Islam máa tẹ̀síwájú ní.
Àmì o, àmì o.
Àní pé di àmọ́ lẹ́kùn sí ní inshallah.
Àmì o. So inshallah tó bá di ọjọ́ 8, á tún máa pàdé pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́, ànábì ló sọ̀rọ̀ tẹ̀dá ò gbà òdì tá a bá tẹ̀lé ká tó lè sinmi. Gbogbo ohun tí àwílẹ̀ kúkú ti gbọ́, gbogbo èèyàn tó yẹ kó gbà tí ó gbà, gbogbo wọn náà ó ti kábàámọ̀ bọ́nú. Alhamdulillahi rabbil alamin. A ní rí báyìí lórí ètò Albasira fún ti àṣálẹ̀. Ká má gbàgbé wá sí ọjà bá ní ọjọ́ Wednesday ní aago 5 ìrọ̀lẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́. Bákan náà, wá sí tí wọ́n kéré fún wa ní Fatusi Muslim Community ní aago 4:30 níjọ́ Sunday tó ń bọ̀. Kọ́lọ́ kó já ìgbà náà lọ. Amójú ẹ̀rọ afúnṣà àti àwàyè, ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù ni wọ́n lọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n Fatusi, láti junction Fatusi yẹn, ká gbé ọ̀kadà kára lọ sí Jálá.
Níbo ni wọ́n ti ṣe ní Fatusi?
Tá bá ti sọ ní Jálá, apá ọ̀tún wa báyìí, á ti rí ibi tí wọ́n to àga àti gbogbo nǹkan tá fẹ́ lò sí. So kọ́lọ̀ kó sọ àyíjọ́ náà lọ. Àwọn tó bá ní ìbéèrè kàbí kejì tá fẹ́ béèrè lọ́wọ́ àwọn SARS wa, a lè kún wọn sórí nọ́mbà yìí àbí ká text message 070106439. Ká gbọ́ lẹ́ẹ̀kan sí 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami, aka Méjì Ọbàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tó di ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run ní déédéé aago 5 ní mọ́ṣáláṣí ńlá ọjà àbá nílùú Ìbàdàn. Máa sálàm.
Alhamdulilayi. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah tó ṣe Hajj 2024 nírọ̀rùn lábẹ́ ìdarí ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Muslim Pilgrim Welfare Board. A sì tún fẹ̀mí ìmoore hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé FNSE, pẹ̀lú àtìlẹ́yìn tó gbọngbọ́n tí wọ́n ṣe fún wa. Hajj 2024 fi kẹsẹ̀ járì tó fi mọ́ gbogbo aṣáájú ẹ̀sìn pátápátá àti gbogbo mùsùlùmí pẹ̀lú àwọn òjáàjì wa. Ọlọ́run Allah ó gbà á níjọsìn fún gbogbo wa. Ètò ti tún wá bẹ̀rẹ̀ báyìí fún Hajj 2025. Ilẹ̀kùn ìforúkọsílẹ̀ ti ṣí. Ọ̀pọ̀lọpọ̀ ètò tó fi mọ́ ìgbésẹ̀ nìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti gbé láti mú kájì 2025 ó rọrùn ní wẹ̀lẹ̀mù. Láṣẹ ní ẹ máa bọ̀ báyìí láti wá forúkọsílẹ̀ torí pé àtètè sùn làtètè jí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj 2025 ìrọ̀rùn ló máa bá dé bí ìdílé.